Àwọn gbọ́ táwọn brother táwọn kan sọ pé kíyàn má bú àwọn brother Yusuf Adépọ̀jù tó ń ṣe comparative kìíní ẹ̀, pé kí ni nǹkan tó correct jù nípa pé kíyàn má bú wọn, pé bọ́n ṣe máa ń ṣe àwọn kan máa ń bọ̀ pé àwọn kan tó ń ṣe ò dáa, pé bídíà ni àwọn kan máa ń ṣe, pé kí ni nǹkan tó ṣe.
Kí ẹ má ṣe tán. A ti sọ̀rọ̀ lórí ẹ̀, a ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn. Ìdáhùn rẹ̀ ni pé kò kí náà fẹ́ bí wọn sí kò bá mu. So yẹ. Afọlójú tí wọ́n ṣe so kò sí nǹkan tó bá dùn bẹ́ẹ̀ tí wọ́n bá ti sọ tí yàtọ̀ sọ́lọ́ ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Nábì sallallahu alaihi wasallam. Tí wọ́n sì ń sọ̀rọ̀ nípa tí wọ́n bá mọ̀ sóyè. So wọ́n fi ń bá àwọn kèfèrí sọ pé nǹkan wà ní tí Ọlọ́run ọba Al-Qur'an tọ́lá sọ fún kalẹ̀ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Omi tó jẹ́ omi ń bẹnu báyìí yín nínú èyí tí wọ́n ti yí padà ń bẹnu báyìí yín pé báyìí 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 títí tí wọ́n fi pé tọ̀. So ń tẹ́ kí wọ́n fi gbà pé Ànábì sallallahu alaihi wasallam òjíṣẹ́ ni kí wọ́n sì gbàgbọ́ pé kò sí Ànábì mi lẹ́yìn rẹ̀. So kò sí nǹkan tó bá dùn bẹ́ẹ̀ lórí eléyìí, ṣùgbọ́n kí wọ́n bá ti pé ṣe pé wọ́n mú lórí pé àfikún kí bá báìbù sọ pọ́tún tí Kúránì bá wí èyí hàn ní ọ̀dà. So lọ́nà tí wọ́n fi ń bá wọn ṣe fanfa pé kí wọ́n fi lè sọ pé tọ̀ òdodo ní Alukuran kọ́dà báìbù yín ṣe kò tako níbi tí àyípadà jáde lọ kó tó bá dùn bẹ́ẹ̀ kò tẹ́sí pé tọ̀ ní tí Alukuran pè lọ síbẹ̀ ní tí ọ̀nà tó dánú báìbù yín ó wà ń bẹ pé ká ìgbà náà bí wọ́n lọ́dọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ pé kẹsì dájọ́ tó bá dé ohun tó bá dùn bẹ́ẹ̀. So wọ́n tara pé wọ́n mọ̀ tó wà ní báìbù wọn, ṣùgbọ́n kí wọ́n mọ̀ sàn tí wọ́n bá mọ̀ nípa ẹ̀sìn tí ẹ̀ bá kọ́ wọn tó wọn bá kẹ́kọ̀ọ́ ẹ̀sìn tó sì jẹ́ olùmọ̀ ṣẹ̀ríà tó jọ ń súnà, kí wọ́n mọ̀ sàn tí wọ́n bá mọ̀ nípa ẹ̀sìn sóyè, kí wọ́n sì jẹ́ pé ẹ̀ tí wọ́n bá béèrè lọ́wọ́ wọn nípa ẹ̀sìn kí wọ́n darí wọn lọ sọ́dọ̀ àwọn olùmọ̀ ṣẹ̀ríà tí wọ́n jó ní súnà sóyè. So káwọn lọ gbìyànjú wọ́n jó ní súnà, wọ́n sì máa ṣe súnà kó sì jẹ́ pé súnà máa hàn níbi ọ̀rọ̀ wọn àti iṣẹ́ wọn àti ṣe wọn ọmọ àbàlá tó lọ́nà.